Ẹ káàbọ̀ padà sórí ètò yín AkiiYin o, èyí tó ń lọ ní ọjọ́ Sátidé lónìí. Ẹ mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí torí pé àwọn ọ̀rọ̀ tí mo mú wá fún yín lénìí ó pọ̀. Àwọn ọ̀rọ̀ tí mo mú wá fún yín, kí ni mo fẹ́ ká jọ sọ̀rọ̀ lénìí? Mo fẹ́ ká jọ sọ̀rọ̀ nípa iṣẹ́ wa àti ẹbí wa. Ọ̀nà wo ni a ṣe ń gbà ṣiṣẹ́ wa tí kò fi ń dí ẹbí wa lọ́wọ́ tàbí tó fi ń dí ẹbí wa lọ́wọ́? Ṣé ó ń fàjà láàárín ẹbí wa àbí ó mú ìrẹ́pọ̀ wá sínú ẹbí wa? Iṣẹ́ tá à ń ṣe, ṣé à jẹ́ kó máa gòkè lórí ẹbí wa? Ṣé à ń ráyè fáwọn ọmọ wa ṣá? Ṣé à ń ráyè fáwọn ọkọ wa ṣá àti àwọn ìyàwó wa? Kó má dàbẹ́ ní pé iṣẹ́ la rí o, ààrẹ bí àrówó. Iṣẹ́ ó ṣe pàtàkì lóòótọ́, mo mọ̀ pé iṣẹ́ ṣe pàtàkì, á sáà jẹun. Bí èèyàn bá lọ́kọ nílé, ọkọ ẹ̀ ó jẹun, á gbọ́ bùkátà ọmọ. Bó dẹ̀ jẹ́ ọkùnrin náà ni, òun náà máa gbọ́ bùkátà ilé, á gbọ́ bùkátà ìyàwó, ká tó má wàá sọ àwọn ẹbí lọ́kan òjọ̀kan. Ó fẹ́ ṣe, ó fẹ́ lọ patí, ó fẹ́ raṣọ ẹbí, ó fẹ́ àwọn tó bá kù wá ní àárín ẹgbẹ́ àti àárín ọ̀rẹ́, k'Ọlọ́run má jẹ́ ká lè rọ́wọ́ yọ. Àmín. Iṣẹ́ ó ṣe pàtàkì lóòótọ́, ṣùgbọ́n bí iṣẹ́ ṣe ṣe pàtàkì sí, bẹ́ẹ̀ náà òun ni ẹbí wa ṣe pàtàkì. Torí pé ọ̀nà Ọlọ́run má jẹ́ ká dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ẹni tí ò bá wá fẹ́ yàwó ṣó lè bímọ? Gbogbo àgàn tó bá ń wojú Ọlọ́run fọ́mọ, mo ń fi àkókò yìí bẹ̀ Ọlọ́run pé kó fún yín lọ́mọ. Ọlọ́run ó sì fún yín lọ́mọ, yóò dá yín lóhùn. Níwòyí ẹ̀mí, ìbejì làǹtì lanti, ìbẹ́ta làǹtì lanti, ìbẹ́rin pàápàá làǹtì lanti. Àwọn àtàlẹ̀ ọwọ́ kan náà á rí ebi yóò bò lọ́kọ̀ kúkú lè bímọ, àbí kílẹ̀ ní mo wí. Ẹ wo, ẹbí ṣe pàtàkì. Àlejò tí mo ní lọ́kùnrin, àwọn náà ni Alébíoṣù Ṣọlá, aláṣẹ Sezola Beauty Planet, àti Ìdẹ̀ra Akíndélé Aya Badmus náà ni mo tún mú wá, aláṣẹ Dara Consult. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀kọ́ àkútútù wò.
Ẹ bá mi tún ṣàlàyé orúkọ yín fún àwọn aráàlú.
Orúkọ tèmi ni Ìdẹ̀ra Olúwa Akíndélé, aya Badmus.
Ẹ̀yin kọ́?
Orúkọ tèmi ni Alébíoṣù Ṣọlá.
Ẹ ṣe sáà pè yín tí ẹ wá o. Mo fẹ́ kí ẹ bá mi sọ iṣẹ́ tí ẹ̀yin ń ṣe fún àwọn aráàlú.
Iṣẹ́ tèmi ń ṣe, ká mú èèyàn rẹwà, ká ṣerun fóbìnrin ní tìgbàlódé àti ti ìbílẹ̀, ká dẹ̀ ṣe kójú èèyàn dára táwọn èèyàn máa ń pè ní makeup ni mò ń ṣe. Kò sí nǹkan tá a lè sọ̀yàn dì.
Tí n bá fẹ́ di eégún sí, ẹ sọ mí dégún.
Nǹkan tó kéré jù.
Irú ẹ̀hún dàrẹ́kítọ̀ wa yẹn, tẹ bá fẹ́ kójú wọn kó dàbí ojú mọ̀dá, torí ojú wọn gbà mí bá fẹ́ dàbí mọ̀dá tíyàn máa wò bá ti máa wò pé mọ̀dá ó ní mẹ́rin.
Ọlọ́run ti fún àwọn lẹ́wà, but a máa tún fi kún ẹwà yẹn fún wọn.
Ó dáa, arábìnrin Ìdẹ̀ra, ẹ bá mi sọ fáwọn aráalé irú iṣẹ́ tẹ̀ ẹ̀ ṣe.
Iṣẹ́ fashion designer ni èmi ń ṣe. Ká rán aṣọ
Láṣọ lọ́kùnrin lóbìnrin àbí?
lóbìnrin àti lọ́kùnrin.
Ọmọdé ńkọ́?
Gbogbo ẹ̀ là ń ṣe papọ̀.
Gbogbo ẹ̀ lẹ́ ń ṣe papọ̀. Ó dáa. Ìbéèrè tí mo sọ fún bẹ́ẹ̀ ni pé ṣé ẹ̀yin ti ní ìyàwó nílé báyìí?
Mo ti níyàwó.
Ẹ̀ láya lé. Ọkùnrin tó tó ní mélòó ní, ṣé méjì nàbí mẹ́ta?
Ah, no, Ọlọ́run jẹ́ ẹyọ kan ṣe ni.
Ẹyọ kan péré. Ẹ máa tàn mí.
Ọmọ ọ̀pọ̀ ọ̀dọ́ wa lobìnrin pọ̀.
Ó dáa, á ti tó bí ọdún mélòó tẹ́ ti níyàwó ní báyìí?
Àdẹ tá bá ń wò ó, tá bá ní ká kà ní méní méjì, bí ọdún kẹta.
Bí ọdún kẹta.
Yeah.
Ọlọ́run ò ní dàgbéyàwó náà rò. Arábìnrin Ìdẹ̀ra Aya Badmus, mo tẹ̀sí pé yín láya Badmus, kò dìgbà tí n bá béèrè pé ṣé ẹ ti lọ́kọ ńlé tọ̀. Ẹ sọ fún mi, ìgbà wo gan-an lẹ ti wà lẹ́ọ̀dẹ̀ àwọn Badmus, àwọn Badmus?
Ó ti tó bí ọdún 8.
Bí ọdún 8. Ah, Ọlọ́run ò ní dàbẹ̀rù fún yín.
Àmín.
Ẹ ṣé ọmọ ti wà láàárín yín?
Bẹ́ẹ̀ni.
Ah, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo wá bí ni mi ò wá ká lọ́kùnrin lóbìnrin tẹ́ bí wọn ò ní yàn kú, àní fi ọwọ́ wa gbé ọmọ wa sí.
Àmín. Àmín.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín obìnrin. Mo fẹ́ béèrè wípé iṣẹ́ yìí, ṣé ẹlòmíà sọ pé òun kọ́ jì, òun kọ́ decide pé iṣẹ́ báyìí mo fẹ́ ṣe, àbí inú ọ̀nà báyìí mo fẹ́ gbà, ìwé báyìí mo fẹ́ kà. Báwo ni ẹ ṣe bára yín nínú iṣẹ́ fashion design? Ṣé bóyá ẹ lọ school ni o, school ò wá lákò fi bẹ́ẹ̀ wọ rí, ẹ wá rò pé àwọn bí kò bá wọ rí nǹkan á gbèjàre, àbẹ́kọ̀ wò pé ah, gbogbo èèyàn ṣe ń wáṣẹ́ káàkiri, bó ṣe ń wáṣẹ́ káàkiri, mi ò fẹ́ wáṣẹ́ káàkiri, mo fẹ́ create business tèmi. Báwo gan-an lẹ ṣe rìn tó fi dé orí designing, fashion designer?
Nígbà tí mo wà ní secondary school, ọ̀dọ̀ àbúrò màmá mi kan ni mò ń gbé. Fashion designer ni wọ́n. Ibẹ̀ ni mo ti ló ti fẹ́ wù mí láti ṣiṣẹ́ fashion designer yẹn. But ọkàn mi ò sí níbẹ̀ dáadáa. So later, nígbà tí mo ṣáà wo gbogbo nǹkan bó ṣe ń lọ pé ṣé ìwé ni ṣá, ṣọ́jà títà ni. Ibẹ̀ ló ti wù mí láti kọ́ Iṣẹ́ ọwọ́ tèmi náà dẹ̀ fi lọ sí, tèmi náà fi lọ fún, tí mo fi lọ kọ́ iṣẹ́ ọwọ́. Mo dẹ̀ dúpẹ́ pé láti ìgbà náà Ọlọ́run
Gbàdúrà, Ọlọ́run ṣeun. Ẹ̀hẹ́, òkè. Mo ti sọ fún yín ní ìgbà kan rí wípé iṣẹ́ tí aráalé ẹni bá ń ṣe, dandan ni ká máa fojú sí i, àti pé òwò tá a bá ṣe tá a bá lọ́mọdé kúrò ní ẹ̀ yóò parun, yóò parun lójijì. Arákùnrin Sólà, bó o ní ọkùnrin ọkùnrin ọkùnrin, nígbà tí iṣẹ́ ọkùnrin pọ̀ ńlẹ̀ ní tó pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ, iṣẹ́ ọkùnrin tí wọ́n fagbára gbé tó pọ̀ ńlẹ̀ tí ẹ̀ ṣe, tó bá jẹ́ pé iṣẹ́ ká máa mú pẹ́ńsù, ká máa mú lipsíìkì, ká máa mú páúdà, ká máa kùn sórí obìnrin, ojú obìnrin, orí obìnrin, gbogbo ara obìnrin lẹ́yìn wá mú láàyò, tí èsì pé ẹ lásẹ́wó díẹ̀ pọ̀ báyìí?
Ah, Ọlọ́run ò jẹ́.
Ah, ó dáa, ẹ bá mi ṣàlàyé fáwọn aráàlú, ó ṣe wá jẹ́ pé iṣẹ́ amúnidára obìnrin lóge lójú lára obìnrin, irun obìnrin, òun lẹ yàn láàyò.
Nǹkan tí mo lè sọ nípa ẹ̀ ni pé bí mo ṣe wà yìí nínú ẹbí mi, ní ọmọ tí ìyá àti bàbá bí, èmi nìkan lọkùnrin. Àwọn obìnrin pọ̀. Ṣùgbọ́n a tún sọ nípa ẹ̀bùn. Mo ní àti kékeré mo ti máa ń like kí n máa bóbìnrin bond irun, kí n máa bá wọn pack irun. Ibi tí wọ́n bá ti ń jókòó, kí n má parọ́ fún yín, most of nǹkan obìnrin mo mọ̀ dáadáa torí àárín wọn mo gbé dàgbà. Ní báwo mo ṣe wá bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́, mi ò tiẹ̀ lọ́kàn pé mo lè ṣe. Torí ìgbà tí a wà ní iléèwé gíga, tí mo wà ní school, Moshood Abiola Polytechnic, ibẹ̀ mo ti pàdé ọmọkùnrin kan, ọmọ Yíbò gan ni, kò gbọ́ wá pẹ́ ní Yorùbá. Òun ló wá wà nínú iṣẹ́ yẹn, ló wá ń ṣe, ló wá ní àwọn fẹ́ jọ̀rẹ́ mi. Àwọn èèyàn ń tì mí, mo ní mo mọ̀ ń pa ẹ̀rẹ́dẹ̀, but mi ní idea, but òun náà ló ń fi ṣokùnfà.
Bẹ́ẹ̀ ṣe mọ̀ ọ́.
Tí mo bẹ̀rẹ̀ sí mọ̀, mo wá bẹ̀rẹ̀ sí wà lọ́dọ̀ ẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí ń kọ́ṣẹ́, ló wá fi hàn mí.
Láfi wọ̀nyí bó ṣe rí.
Bó ṣe rí.
Ọlọ́run ṣeun. Iṣẹ́ ti gbọ́ ẹni tó kọ àtẹni tó jogún ẹ̀ ńlé tóun náà tún wá kọ. Gbogbo iṣẹ́ ni kíkọ́, gbogbo iṣẹ́ ni iṣẹ́ tí èèyàn bá fẹ́ mọ̀, èèyàn gbọ́dọ̀ kọ́. Ẹ jẹ́ kí n dókè lọ́hùn, tí n bá ti wá padà dà wá bẹ̀rẹ̀ ètò gangan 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 gangan. Àwọn méjèèjì ló lè bá sọ A, tẹ́lẹ̀ yóò gbà, eléyà sọ B. In fact, ẹ má lọ bí kankan, ẹ tí ì rí nǹkan kan, ayẹ̀ṣẹ̀ ń bọ̀ ni àti dè mọ́ dókè lọ́hùn, mo ń padà bọ̀, mí lọ́bì kankan, yín náà má lọ síbi kankan.